Ah, Comfort. Ṣé kìí ṣe pé orí ti gbé ẹ débi rè báyìí? Bí mo ṣe ń wò, bí mi ṣe ń wò, Tóní mà lẹni tọ́lọ́run yàn mọ́ ẹ. Ọmọkùnrin pọ́n, ó dùn wò, ojú ẹ̀ òrégedé ló mọ́, eyín fúnjowó, eyín mẹ́nu kún. Ah, mi máa try láti shoot shot mi. Àti wípé tí mi bá try, ta lẹni tó lè tó mi nínú ilé yìí?
Oh. So I'll see you in 3 days' time, Abi?
That's kí ni alpha lórí software yẹn ò update mọ́ lórí ẹ̀.
Guy, I told you now, relax. Relax, I'll do it.
Ọjọ́ bá di sọ, bá di fún mi fọkànbalẹ̀ kò sọ̀rọ̀.
No problem, I'll do it. No problem.
So a máa múra ni ọ̀rẹ́ mi, ó yá náà, ó yá náà, ó yá.
Safe.
Hey, that reminds me. Alpha, copy ohun kí ni yẹn kọ́, soft copy yẹn kọ́, tó ti ready?
Oh, don't worry, má worry, má bẹ́ẹ̀ ṣe yẹn náà. You know, say we go see in 3 days' time, right?
Okay, ibi ọ̀dọ̀ àwọn aláṣẹ yẹn àbí?
Yeah, so before then, màá ti bẹ́ẹ̀ ṣe, I'll just do All right.
Okay, yá náà, máa múra gbà, máa múra. Àbí mo rí aṣọ́jọ́ kan lọ́wọ́ yẹn bẹ́ẹ̀ kí fi guide ni, àbí too big wọ́n fi.
See now, I don't even have cash.
Òun lówó lọ́wọ́, bọ̀ later
I'm serious now. Ah,
A máa múra later.
You think I'm always lying? I'm not.
Oh, Mr. Tony. Mr. Tony. Hello.
Hi. Ah, Miss Comfort, how you doing?
I'm fine.
Sure, well, okay.
Yeah, mo wà okay. Me need help.
Hey, what's that? Ṣé kò sí?
Socket kan nínú apartment mi, ó kàn decide kò ṣiṣẹ́ mọ́. Mi ì dẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí.
Something to do inside, very important. Ah.
I won't take much of your time.
You sure?
Yes.
All right, all right.
After you.
Oh, come on, it's your room.
After you.
I insist.
Thank you. Ẹ má bọ̀.
That's fine. Ah, good.